Ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí ó kọjá yìí, èyí tó jẹ́ ọjọ́ 23 nínú oṣù kínní ọdún 2026, ọ̀ṣàrà tá a ṣẹ̀ṣẹ̀ wọ̀ yìí, the 23rd of January 2026, òun ni Kábíyèsí Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn tí wọ́n tún ṣẹ̀ṣẹ̀ yàn gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ lọ́balọ́ba ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyún Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà Àrùsà àkọ́kọ́. Òun ni kábíyèsí ìní ó ṣàbẹ̀wò sí olórí oko káfàtà lórílẹ̀‐èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Grand Commander of the Federal Republic, GCFR, ní ilé ìjọba tí wọ́n ń pè ní Aso Rock làbújá, tó sì jẹ́ pé ọ̀rọ̀ tí àwọn méjèèjì jọ sọ, kábíyèsí fúnra ẹ̀yìn Olùbàdàn ilẹ̀ Ìbàdàn ó ti sọ̀rọ̀ náà síta nígbà tí àwọn oníròyìn tí wọ́n fi ọ̀rọ̀ wá kábíyèsí lẹ́nu wò lẹ́yìn ìgbà tí ó jáde kúrò nínú ìpàdé pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ rántí pé lẹ́yìn tí awuyewuye jáde ní ọ̀sẹ̀ tó lọ lọ́hùn wípé Olùbàdàn ó yẹ̀yẹ́ Aláàfin Ọ̀yọ́ pẹ̀lú bó ṣe pàdé níbi ayẹyẹ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kan, tó jẹ́ pé níṣe ni Aláàfin tó wà lórí ìjókòó ó ń kí Olùbàdàn káàbọ̀ síbi ètò náà, tó nawọ́ sí kábíyèsí láti kí, ṣùgbọ́n tó Olùbàdàn yẹ̀yẹ́ Aláàfin níta gbangba, tó kọ̀ láti gba ọwọ́ tí Aláàfin Ọ̀yọ́ fẹ́ fi kí, tí ó sì bọ̀ lọ́wọ́. Ọ̀rọ̀ yìí ló di ariwo. Bẹ́ẹ̀ ló jẹ́ pé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí ẹni gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ inú kéde Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì ní òun Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ Ọba Ghandi Afọlábí Ọláoyè Olúmọgẹ̀ẹ́ kẹta àti Aláàfin Ọ̀yọ́ Ọba Abdulhakeem Abímbọ́lá Ọ̀wọ́adé Ọ̀wọ́adé àkọ́kọ́ ìwọ̀n yóò jọ máa pín ipò náà láàrin ara wọn lọ́dún méjì méjì, ìyún ipò alága ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣá ò lẹ́yìn gbogbo awuyewuye yìí ní kábíyèsí ṣàbẹ̀wò sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu làbújá lọ́jọ́ Friday ọ̀sẹ̀ tí ó kọjá yìí, tó sì jẹ́ pé iléeṣẹ́ ààrẹ wọ́n fi àwọn àwòrán tí àwọn méjèèjì yà lásìkò ìgbà tí wọ́n pàdé, tí wọ́n ṣèpàdé náà, wọ́n fi síta. Lẹ́yìn tí kábíyèsí kúrò nínú yàrá tóun àti Tinubu ti jọ sọ̀rọ̀ ni làwọn oníròyìn lọ pàdé ẹ̀ pé, "Kábíyèsí sà, kí lẹ́yìn àti Tinubu jọ sọ? Ṣé Tinubu àti Ọba Ládọjà ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n? Wọ́n ti jọ ń bọ̀ látọdún 1992 tó ń jọ ṣe sẹ́nìtọ̀, bẹ́ẹ̀ ni wọ́n tún jọ fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ọdún díẹ̀ sẹ́yìn." Ṣáà nígbà tó ń sọ̀rọ̀, kábíyèsí ni àwọn wá dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún bó ṣe wá síbi ayẹyẹ ìwúyè àwọn ní oṣù kẹsàn-án ọdún tó kọjá. Bẹ́ẹ̀ ni kábíyèsí tún jẹ́ kó dìímọ̀ pé ètò kan ní làwọn wá fún ti iléeṣẹ́ ìwé ìròyìn Daily Trust lórí ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà làbújá, táwọn sì wò pé kò ní dára ká kọjá lójúde ọba ká má kọba. Èyí ló jẹ́ kóun wá ṣe bàbá kẹ́ẹ̀pẹ́ fún ààrẹ, kóun sì tó dúpẹ́ lọ́wọ́ bí ó ṣe wá síbi ayẹyẹ ìwúyè àwọn. Kábíyèsí wá jẹ́ kó dìímọ̀ wípé ẹni bá mọ Tinubu dáadáa, tó mọ iṣẹ́ pàtàkì tó ṣe lẹ́kọ̀ọ́, yóò mọ̀ pé yóò tún Nàìjíríà ṣe, tó sì fìgbàgbọ́ hàn pé Nàìjíríà yóò padà dára lábẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu.